Be seated.
Ẹ jẹ́ kí á jókòó.
Praise the living Jesus.
Hallelujah.
You are welcome in Jesus' name.
Ẹ káàbọ̀ ní orúkọ Jésù.
I want everybody to be seated. Some children, they are outside walking around.
Mo fẹ́ kí gbogbo ènìyàn kó jókòó. Àwọn ọmọ kan wà níta tí wọ́n ń rìn káàkiri.
Praise the living Jesus.
Hallelujah.
We want to look at divine enrollment. Divine enrollment. Enrollment. Can enroll? Enrollment.
A fẹ́ sọ̀rọ̀ nípa gbígbà wọlé àti òkè wá.
When you say you enroll, that is, you are putting down your name.
Tá bá ń sọ̀rọ̀ nípa pé a gbàyàn wọlé, à ń fi orúkọ ẹni yẹn sílẹ̀.
So divine enrollment.
Ìgbà wọlé àti òkè wá.
Amen.
Amen.
A pastor or a minister of God.
Ìránṣẹ́ Ọlọ́run tí ó jẹ́ ti Ọlọ́run.
In local parlance, they call them agbero.
They call them a conductor.
Okay. I don't know any other word that is stronger than that.
Mi ò mọ ọ̀rọ̀ tí ó tún wúwo jù yẹn lọ.
So a pastor, a minister of God is a driver, is a conductor. Make sure the bus is loaded.
Tí a bá ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run tàbí olùṣọ́ àgùntàn, ó jẹ́ atukọ̀ tàbí apèrò. Ó sì gbọ́dọ̀ rí dájú wípé ọkọ̀ tí ó ń pèrò sí náà kún.
So he called people to come and enter the vehicle.
Yóò pe àwọn ènìyàn láti wá wọnú ọkọ̀ náà.
And that is what you call agbero in this area.
Ohun tí à ń pè ní conductor ní agbègbè yìí nìyẹn.
Amen. What are people that even admit people to all other means of transportation?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ń pe àwọn èèyàn sí inú oríṣiríṣi ọkọ̀ náà.
That is the work of a pastor, the work of a minister.
Iṣẹ́ olùṣọ́ àgùntàn tàbí ìránṣẹ́ Ọlọ́run nìyẹn.
We are talking about divine enrollment.
À ń sọ̀rọ̀ nípa gbígbà wọlé àti òkè wá.
That you put down your leg, you are a divine enlistment.
Wípé a kọ orúkọ yín láti òkè wá.
You are enlisted.
A fi orúkọ yín sílẹ̀.
So we saw one agbero or what can we either conductor or a driver in the Bible.
A máa ń rí apèrò ní inú ọkọ̀.
We saw one in the Bible.
A rí ìkan nínú Bíbélì.
The name is Noah.
Orúkọ rẹ̀ ní Noah.
Praise the living Jesus.
Hallelujah.
A pastor is involved in the building of the vehicle.
A rí pé olùṣọ́ àgùntàn ó jẹ́ ẹni tó jẹ́ pé òun ni yóò ṣe ọkọ̀ tí a bá gbé kalẹ̀.
Is involved in the building of the vehicle.
Òun ni yóò kọ́ ọkọ̀ náà.
He got divine instruction from God.
Yóò gba ìlànà láti òkè wá.
Noah got divine instruction from God. Go and build the ark.
Ọlọ́run sọ fún Noah láti òkè wá pé lọ kan ọkọ̀.
As after building it,
Lẹ́yìn ìgbà tí o bá sì kàn án tán,
he gave it the instruction that start admitting people to that vehicle.
Ipe tí o bá ti kàn án tán, o wá bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn ènìyàn wọlé sínú ọkọ̀ náà.
Start calling people to come and enter into the vehicle.
Pé àwọn ènìyàn láti wá wọnú ọkọ̀ náà.
Let them come and enter into the vehicle.
Jẹ́ kí wọ́n wá wọ inú ọkọ̀ náà.
Enlist them.
Kọ orúkọ wọn sílẹ̀.
Preach to them.
Wàásù sí wọn.
Call them.
Pè wọ́n.
Persuade them.
Rọ̀ wọ́n.
You even beg them to come and enter the vehicle.
Bẹ̀ wọ́n láti wá wọ inú ọkọ̀ náà.
The only difference between that of Noah and this local agbero,
Ohun tí ó jẹ́ ìyàtọ̀ láàrin Noah àti àwọn agbèrò tìsín.
or the difference between pastor or minister of God and the local agbero.
Ohun tí ó jẹ́ ìyàtọ̀ láàrin olùṣọ́ àgùntàn tàbí ìránṣẹ́ Ọlọ́run àti àwọn agbèrò.
This local agbero, they never enter into the vehicle.
Àwọn tí à ń pè ní agbèrò wọn kì í wọnú ọkọ̀.
After the vehicle got loaded, the vehicle leave and agbero remain.
Ó lè jẹ́ wípé ọkọ̀ kú tó wá fi agbèrò sílẹ̀.
But a minister of God is part and parcel of the vehicle. He will even be the first person to enter.
Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ ara tó wà nínú ọkọ̀ náà, òun gan pàápàá ni yóò kọ́kọ́ wọnú ọkọ̀ náà.
So you see it in Genesis chapter 7.
A rí nínú ìwé Genesis.
Praise the living Jesus.
Orí keje.
Verse 1. And the Lord said unto Noah, "Come thou and all thy house into the ark, For thee I have seen righteous before me in this generation.
Olúwa Olúwa sì wí fún Nóà pé, ìwọ wá àti gbogbo àwọn ará ilé rẹ sínú ọkọ̀, nítorí ìwọ ni mo rí ní olódodo níwájú mi ní ìran yìí.
Yes. So the minister is supposed to be the first person that will enter into the vehicle.
Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ wọnú ọkọ̀ náà.
And the verse 7.
Ní ẹsẹ̀ 7.
And Noah went in, and all his son and all his wife, and his wife, and his son wives with him unto the ark because of the waters of the flood.
Nóà sì wọlé àti àwọn ọmọ rẹ̀ àti àwọn aya rẹ̀ àti àwọn aya àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ sínú ọkọ̀ nítorí kíkún omi.
Praise the living Jesus.
Hallelujah.
So that is the work of a minister.
Ohun tí ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run nìyí.
There is a vehicle that is put down,
Wípé a ti gbé ọkọ̀ kan kalẹ̀
already built, And it's the work of the minister
tí a ti kọ́. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run
to call other people to come and enter the vehicle.
láti wá pe àwọn ẹlòmíràn láti wọnú ọkọ̀ náà.
And this vehicle is the church of the Lord.
Ọkọ̀ tí a wá ń sọ̀rọ̀ rẹ̀, ó ní ìjọ Ọlọ́run.
It's the church of the Lord.
Ó ní ìjọ Ọlọ́run.
And the minister must even be the first member.
A rí pé ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ènìyàn àkọ́kọ́.
So he will call other people
Òun ni yóò máa pe àwọn tí ó kù láti wá wọlé.
to come and enter. And you know when Noah was preaching to people,
Ṣe a rí pé ńgbà tí Nóà wá ń wàásù sí àwọn ènìyàn, wọ́n ń fi ṣe yẹ̀yẹ́.
people that they were making jest of him. They did not even respond to his preaching.
Wọn ò tiẹ̀ dáhùn sí ìwàásù rẹ̀.
They did not even answer him.
Wọn ò tiẹ̀ dá lóhùn.
But he enlisted his own family.
Ṣùgbọ́n a rí pé ó kọ orúkọ àwọn ẹbí rẹ̀ sílẹ̀.
He was able to persuade his wife.
A rí pé ó wá wà láti rọ àwọn ẹbí rẹ̀.
He was able to persuade his wife.
Ó ní àǹfààní Ó ní àǹfààní láti jèrè ọkàn ìyàwó rẹ̀.
To win his wife. He win his own wife, his own three sons, and his own three in-laws.
Ó jèrè ọkàn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àti àwọn ìyàwó ọmọ rẹ̀.
The wife of He won them.
Ó jèrè ọkàn wọn láti wọnú ọkọ̀ náà.
And they enter into the vehicle. Immediately they enter into the vehicle,
Ní kété tí wọ́n wọnú ọkọ̀ náà,
flood started, rain started, heaven was open.
ìkún omi bẹ̀rẹ̀, òjò bẹ̀rẹ̀, Ọ̀run ṣí.
Amen.
Amen.
So that is what you call church.
Ohun tí à ń pè ní ìjọ nìyẹn.
So the same thing church now
Bákan náà ni pẹ̀lú ìjọ báyìí.
is a vehicle that we put down, And it is the duty of the minister
Ó jẹ́ ọkọ̀ tí a gbé kalẹ̀. Ó sì jẹ́ ojúṣe ìránṣẹ́ Ọlọ́run
to invite people to come and enter the vehicle,
láti pe àwọn ènìyàn láti wá wọnú ọkọ̀ náà,
to come and be member of the body of Christ.
láti wá jẹ́ ara Jésù Kristi.
That is the work of the minister of God.
Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run nìyẹn.
Anything you do outside this one,
Gbogbo ohun tí o bá ń ṣe yàtọ̀ sí eléyìí,
if anything you do to any other person,
gbogbo ohun tí o bá yàtọ̀ sí àwọn ènìyàn, o lè jí òkú dìde, o lè ṣe iṣẹ́ ìyanu, o lè jẹ́ kí àwọn ènìyàn kó di olówó.
you can raise the dead, you can perform miracle, you can make people become billionaires. But if they don't enter into the vehicle,
Ṣùgbọ́n tí wọ́n bá ti wọnú ọkọ̀ náà,
if they don't enter into the vehicle, all what you have done
tí wọ́n bá ti wọnú ọkọ̀ náà, gbogbo ohun tí o ti ṣe
is zero.
ó jẹ́ òdo.
It's abomination.
Ó jẹ́ ohun èèwọ̀.
God will not regard it at all.
Ọlọ́run ò tiẹ̀ ní bojú wo bẹ̀ rárá.
If you don't regard it, you can do anything.
O lè ṣe ohunkóhun.
You can transform the whole nation.
O lè jí gbogbo ayé padà.
You can do whatever you like.
O lè ṣe ohun tí o bá fẹ́.
But once those people don't enter, refuse to enter into the vehicle,
Ṣùgbọ́n tí àwọn ènìyàn náà bá ti kọ̀ láti wọnú ọkọ̀ náà, àbí o ò pè wọ́n wọnú ọkọ̀ náà.
or you don't invite them to the vehicle. So that is why some people, they are doing the work of sin.
Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi ń ṣe iṣẹ́ ẹ̀ṣẹ̀.
They are doing the work of sin.
Wọ́n ń ṣe iṣẹ́ ẹ̀ṣẹ̀.
Because all what they are doing, they minister to people.
Torí gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n máa ń wàásù sí àwọn ènìyàn.
Noah was anointed.
A fi òróró yan Nóà.
He was a preacher of righteousness.
Ó jẹ́ ẹni tí ó wàásù òdodo.
He can minister to people.
Ó lè wàásù sí àwọn ènìyàn.
Let's say Noah was ministering to people
Ipe Nóà ó ń wàásù sí àwọn ènìyàn.
and was making people rich.
Ó ń jẹ́ kí àwọn ènìyàn dọlọ́rọ̀.
He was healing people. He was delivering. He was conducting deliverance for people.
Ó ń ṣe ìtúsílẹ̀ fún àwọn ènìyàn.
It can be maybe he was healing people.
Bóyá ó ń wò wọ́n sàn.
Maybe he was raising the dead.
Bóyá ó ń jí òkú dìde.
But they don't enter into the vehicle.
Ṣùgbọ́n wọn ò wọnú ọkọ̀ náà.
The word that God gave to Noah,
Ọ̀rọ̀ tí Ọlọ́run fún Nóà,
prepare this ark.
Kan ọkọ̀ yìí.
Preach to the people.
Wàásù sí àwọn ènìyàn.
Let them, because the doom is coming, destruction is coming.
Ipe ohun náà ń bọ̀.
The whole world is going to be destroyed.
Ipe a ó pa gbogbo ayé run.
The whole world is going to be destroyed.
Ipe a ó pa gbogbo ayé run.
Go and tell them.
Lọ sọ fún àwọn ènìyàn.
Go and tell them.
Lọ sọ fún wọn.
The impending doom. The impending doom. Ohun tó fẹ́ wá ṣẹlẹ̀. Calamity tó fẹ́ wá ṣẹlẹ̀.
Ohun tí ó fẹ́- àwọn àjálù tí ó fẹ́ wá ṣẹlẹ̀.
Wàhálà tó fẹ́ wá Ìdààmú tó fẹ́ wá ṣẹlẹ̀. Ìparun tó fẹ́ wá ṣẹlẹ̀.
Destruction that is coming.
Go and tell them.
Lọ sọ fún wọn.
And the only solution, it is the vehicle.
Ọ̀nà àbáyọ òun ní ọkọ̀ yìí.
Whoever enter into this vehicle, he will sail through.
Ẹnikẹ́ni tí ó bá wọnú ọkọ̀ yìí yóò làjá.
He will sail through.
Yóò làjá.
He will pass through.
Yóò làjá.
He will not be destroyed.
A ò ní parun.
That was Noah, the day of Noah.
Ohun tí ó ṣẹlẹ̀ ní ìgbà ayé Nóà ní.
The same thing with the church now.
Òun náà bákan náà ni ó ń ṣẹlẹ̀ ní sí ìjọba yìí.
The same thing with the church now.
Bákan náà ló ń ṣẹlẹ̀ sí ìjọba yìí.
This world is going to be destroyed.
Ayé yìí a ó parun.
It's going to be destroyed.
A ó parun.
Just like the day of Noah.
Bó ṣe ṣẹlẹ̀ nígbà ayé Nóà.
And God now have already put down, established the church.
Ọlọ́run báyìí ó ti wá gbé ìjọ kalẹ̀.
And it's the duty of ministers
Ó sì jẹ́ ojúṣe ìránṣẹ́ Ọlọ́run láti pe àwọn ènìyàn
to call people to come and be member of the church.
láti wá jẹ́ ara ìjọ.
To come and enter into the vehicle.
Láti wá wọnú ọkọ̀.
So when calamity comes, when the wrath of God is released upon this world,
Nígbà tí àwọn àjálù yìí bá dé. Nígbà tí a bá tú ìbínú Ọlọ́run dà sílẹ̀ sórí ilẹ̀ ayé yìí.
so that these are the only people, these are the only people that will not be destroyed.
Wípé yóò jẹ́ àwọn ènìyàn wọ̀nyí. Àwọn ènìyàn wọ̀nyí nìkan. Àwọn nìkan ni a ò ní parun.
These are the only people that will go with Jesus Christ.
Àwọn ènìyàn yìí nìkan. Àwọn ni yóò lọ pẹ̀lú Jésù.
Because they are part and parcel of Jesus Christ.
Nítorí pé wọ́n jẹ́ ẹran ara àti omi ara ẹ̀jẹ̀ Jésù.
When you become the church, the member of the church,
Tí a bá ń pe àwọn ará ìjọ.
immediately you become the member of the church.
Ní kété tí a bá pe àwọn ará ìjọ,
You are already part of Jesus Christ.
o ti di ara Jésù Kristi.
Jesus cannot die.
Jésù kò lè kú.
Jesus cannot be destroyed.
A lè pa Jésù run.
And Jesus is going to be taken up.
Jésù yóò lọ sókè ní.
You will part and parcel of Jesus Christ.
Ó wàá di ẹran àti ara Jésù.
That is the duty of any minister.
Ohun tí ó jẹ́ ojúṣe ìránṣẹ́ Ọlọ́run yìí.
Anything you do outside this one,
Gbogbo ohun tí o bá ń ṣe yàtọ̀ sí eléyìí.
apart from the fact that you are using it to draw people to enter into the vehicle.
Bóyá o wá ń fi pe àwọn ènìyàn ní láti.
Yàtọ̀ sí pé o wá ń lò ó láti mú àwọn ènìyàn wá sínú ọkọ̀ yẹn. Amen.
Amen.
Iye àwọn tó bá ti mú wá sínú ọkọ̀ yẹn ní iṣẹ́ tí o ṣe.
Those people that you drag into the car, those are the work that you've done.
Iṣẹ́ tó bá ti ṣe outside that one,
Any work you do outside that one,
God do not reckon with it at all.
Ọlọ́run ò tiẹ̀ ní wo bẹ̀ rárá.
It's just like any other person doing the work of charity.
Ó dàbí àwọn ènìyàn tí wọ́n ń ṣe iṣẹ́ àtọrẹ àánú ni.
It's not a spiritual work.
Kì í ṣe iṣẹ́ ti ẹ̀mí.
But if you favor people, you do work of charity, you give, you can be giving. That is about this world.
Tó o bá fi fún yàn, bóyá o ṣe ojú àánú, o ṣe ìtọrẹ àánú, iṣẹ́ ti ayé yìí nìyẹn.
That is the mandate of God for minister of God.
Nǹkan tí Ọlọ́run gbé kalẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run nìyẹn.
That is the mandate of God for the minister of God.
Ohun tí Ọlọ́run fi fún ìránṣẹ́ Ọlọ́run láti ṣe nìyẹn.
And when it's going to be judged, when it's going to appear before God, it is on that note God is going to judge him.
Nígbà tí a bá wá fẹ́ dá ní ẹjọ́, tó bá máa dúró níwájú Ọlọ́run, nínú èyí ni Ọlọ́run yóò fi dá a lẹ́jọ́.
You can be, "Ah, I do this one, I do this one, I eat the sick, I raise the dead, and do everything." And God say, we say, you just be looking at that. So what?
Tí o bá wá ní àmójí òkú dìde, mo ṣe léyìí, mo ṣe tọ̀hún, Ọlọ́run yóò wá ní àti kí tún wá ni.
You are doing it outside the church,
Ò ń ṣe ní ìta ìjọ.
outside the mandate,
Ò ń ṣe ní ìta ohun tí a gbélé ọ lọ́wọ́.
outside the duty that God have given to you.
Ò ń ṣe yàtọ̀ sí ojúṣe gangan tí Ọlọ́run gbé fún ọ.
Even though men can applaud you, they can praise you.
Àwọn ènìyàn ayé wọ́n lè máa yìn ọ́.
You can become important.
Wọ́n lè máa yàn ọ́, wọ́n lè sọ di ẹni tí ó o lè ní owó.
You can become rich. You can become famous.
O lè di olókìkí.
People can know you all over the place.
Wọ́n lè mọ̀ ọ́ káàkiri gbogbo àgbáyé.
But God will just be looking at you.
Ọlọ́run yóò kàn mọ́ wọ̀ ọ́ ni.
Waiting for the day you will appear before Him.
Yóò mọ dúró de ọjọ́ tó dúró níwájú rẹ̀.
And when you are coming before Him, and you come with that intimidating credentials, you roll out your achievements.
Tí o bá sì ń bọ̀ níwájú rẹ̀, tí o bá wá ń bọ̀ pẹ̀lú gbogbo Tó bá wá ń bọ̀ pẹ̀lú àkọsílẹ̀ gbogbo ohun tí o ti ṣe, o wá gbogbo àṣẹ gbogbo tí o ti ṣe.
You roll out your achievements. This what I've done, this what I've done, this what I've done.
Mo ti ṣe lé, mo ti ṣe tọ̀hún.
And God will say, "And so what?"
Ọlọ́run yóò wá ní àti kí tún wá ni.
Depart from you.
From me.
Kúrò lọ́dọ̀ mi.
You worker of iniquities.
Ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
You have not done any work of righteousness.
O ò ṣe iṣẹ́ òdodo kankan.
You have not brought anybody to the kingdom.
O ò tiẹ̀ mú èèyàn kankan wá sí ìjọba ọ̀hún.
You have not brought anybody to the body of Christ.
O ò tiẹ̀ mú ẹnì kankan wá sí ara Ọlọ́run.
In fact, you are misleading them.
O tiẹ̀ ti ń ṣì wọ́n lọ́nà.
You are just ministering to pigs and dogs.
O tiẹ̀ ń wàásù fún àwọn ẹlẹ́dẹ̀ àti ajá ni.
You are ministering, no, you are ministering to them. You are taking care of them.
O kàn ń tọ́jú wọn ni.
You are making them rich.
O kàn ń jẹ́ kí wọ́n lówó ni.
You are in them doing a lot of things and you are collecting money from them.
Òun fún wọn ní oríṣiríṣi nǹkan, ìwọ náà sì ń gbà lọ́wọ́ wọn.
You have not done anything.
O ò tí ì ṣe nǹkan kan.
You have done the work of iniquity.
O ti ṣe oríṣiríṣi iṣẹ́ ẹ̀ṣẹ̀.
Depart from me.
Kúrò lọ́dọ̀ mi.
I don't even have any record of you.
Mi ò tiẹ̀ ní àkọsílẹ̀ rẹ rárá.
Because the one I've given to you, you have not done it.
Ìgbogbo ojúṣe gangan tí mo fi fún ọ, ò tí ì ṣe.
The reason why you come to Christ
Èrèdí tí o fi wá sọ́dọ̀ Kristi ní pé kí á lè kọrúkọ rẹ sílẹ̀
is to be enlisted to the book of life.
sí inú ìwé ìyè.
Is to become part and parcel of Christ.
Kí o lè di ara àti omi ara Kristi.
That is the reason.
Èrèdí nìyẹn.
That is the reason, the primary reason of the church
Èrèdí àkọ́kọ́ tí ó wà fún ìjọ nìyẹn.
is to be a vehicle that will take you to heaven.
Láti wá sínú ọkọ̀ tí yóò gbé ọ lọ sọ́run.
It's going to be a vehicle that will take you through all the calamity and the problem of this world.
Ó jẹ́ ọkọ̀ tí yóò gbé ọ la gbogbo àjálù àti àrélù tí ó wà nínú ayé yìí.
That is the OSS of the church.
Ohun tí ìjọ dúró fún gangan nìyẹn.
It's just like the ark of God in the day of Noah.
Ó dàbí ọkọ̀ tí a kàn nígbà ayé Nóà.
Before we close, let us look at Act of Apostle. See the process now. I must not deceive you.
Mi ò gbọ́dọ̀ tàn yín jẹ.
Act of Apostle chapter 2.
Iṣẹ́ àwọn àpòstólì orí 2.
Look at the process.
Ẹ jẹ́ ká wo àwọn ìlànà náà.
Amen. I'm starting the reading from verse 37. Only now, when they heard this, they were pricked in their hearts and said unto Peter and to the rest of the apostles, "Men and brethren, what shall we do?"
Láti ẹsẹ̀ 37.
If you are reading your Bible or you are listening to me, say amen.
Tí o bá ń ka Bíbélì rẹ tàbí ò ń tẹ́tí sí mi, ṣe àmín.
Okay, only few people. If you are reading your Bible, you have your Bible, and you are listening to what I'm saying, I say shout hallelujah.
Tí o bá ń ka Bíbélì rẹ tí o ní Bíbélì rẹ. Tí o sì ń gbọ́ ohun tí mò ń sọ, ké hallelujah.
I'm in verse 38 now.
That's-
Then Peter said unto them, "Repent and be baptized, every one of you, in the name of Jesus Christ, for the remission of sin, and ye shall receive the gift of Holy Ghost. For the promise is unto you and to your children and to all that were afar off, even as many as the Lord our God shall call." And with many other words did he testify and exhort, saying, "Save yourself from this untoward generation." In order to be saved from this untoward generation, you must enter this vehicle.
Kí a lè gbà yín.
Then, they that gladly, look at it now. This is what you call church.
Ohun tí à ń pè ní ìjọ ní.
The people that were preaching to them, Peter that were preaching to them, is already a member.
Àwọn tí wọ́n ń wàásù sí wọn. Pétérù tí ó ń wàásù sí wọn. Ó ti jẹ́ ara.
He have already entered the vehicle.
Ó ti wọnú ọkọ̀ náà.
And he was admitting other people, appealing to other people, preaching to other people to enter.
Ó wá ń wàásù sí àwọn tí ó kù wípé kí wọ́n wọlé.
Praise the living Jesus.
Hallelujah.
In verse 41 now, he said, "Then they that gladly received his word were baptized, and the same day they were added unto them about 3,000." These people now, they were just an addition
Àwọn wọ̀nyí a kàn fi kún wọn ni.
to the 120 that are already in the church.
Fún àwọn tí ó ti wà nínú ìjọ tẹ́lẹ̀.
They were added to them.
A fi kún wọn ni.
Peter was already member of the church.
A rí pé Pétérù ti jẹ́ ará ìjọ tẹ́lẹ̀.
He was already in the body of Christ.
Ó ti wà ní ara Jésù tẹ́lẹ̀.
So the reason why I'm preaching to you
Èrèdí tí mo wá fi ń wàásù sí yín ni wípé
is to admit you to the church.
wípé kí ẹ̀yin náà wá sí inú ìjọ.
Is to bring you to the church.
Wípé kí a mú ẹ̀yin náà wá sí inú ìjọ.
You know what we are doing here.
Wípé kí ẹ wá mọ ohun tí à ń ṣe nínú ibí.
We must know what we are doing in the church.
A gbọ́dọ̀ mọ ohun tí wọ́n ń ṣe nínú ìjọ.
I'm not admitting you You to hospital where you are going to get healing and the rest of it, and you go back to your home again.
Mi ò pè yín sí inú ilé ìwòsàn níbi tí a ó ti wò yín sàn tàbí nǹkan kan.
Or where you just receive money and go back to your house again.
Tàbí ibi tí ó ti gbowó tó tún padà sí ilé rẹ.
Where they just make you millionaire and you go back to your house again.
Tàbí ibi tí wọ́n ti sọ yín di ọlọ́rọ̀ tẹ́ ẹ̀ tún padà sínú ilé yín.
You are to be admitted into the body of Christ.
A gbọ́dọ̀ gbà yín sí ara Jésù.
Yesterday, an accident happened.
Ní àná, ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀.
Some Vigilante, they left Niger State, they went to Zamfara State.
Àwọn kan wọ́n fi Niger sílẹ̀, wọ́n lọ sí Sàfàrà.
They were looking for charm.
Wọ́n ń wá oògùn ká.
They said that there's a young boy, a very small young boy, that have charm that when they shoot you, it will not affect you. Ayẹta.
Wípé ọ̀dọ́mọkùnrin kan wà tó ní oògùn tó jẹ́ wípé tí wọ́n bá yìn níbọn, ìbọn náà ò ní wọlé.
They went to Zamfara State.
Wọ́n lọ sí Sàǹfàrà.
We don't know whether they got the charm or the juju, we don't know.
A ò tiẹ̀ wá mọ̀ bóyá wọ́n rí oògùn náà gbà tàbí wọn kò rí.
But if they collect that juju,
Tí wọ́n bá tiẹ̀ wá gba oògùn yìí,
they go back to their state again.
tí wọ́n wá padà sí ìlú wọn, tí wọ́n ń bọ̀, Bí wọ́n ṣe ń bọ̀, wọ́n ní ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀.
And they were coming, they had an accident. Wọ́n ní ayẹta, but wọ́n ní let's say they have even got that ayẹta. Do they get a accident?
Ká tiẹ̀ wá sọ pé wọ́n ti rí ayẹta gbà.
19 of them die immediately.
Ṣé wọ́n wá rí nǹkan tó lè jẹ́ kí ìjàmbá ọkọ̀ má ṣẹlẹ̀ gbà? A rí pé 19 wọn ló kú nínú ìjàmbá ọkọ̀ náà.
19 of them die immediately.
19 ló kú.
One of them that survived was the man that was saying it, that we went to that place to go and we heard that there's a boy there.
Ẹyọ kan tí ó wá yè. Òun ló wá ń ròyìn wípé a gbọ́ pé ọmọkùnrin kan wà níbì kan.
He didn't tell them whether they got it or not.
Ó kò wá sọ bóyá wọ́n rí oògùn náà gbà tàbí wọn kò rí gbà.
So the church is not like that.
Ìjọ ò kì í ṣe bẹ́ẹ̀.
You are to become a member.
O gbọ́dọ̀ wà láti jẹ́ ara ìjọ.
Part and parcel of the body of Christ.
O gbọ́dọ̀ jẹ́ omi àti ẹ̀jẹ̀ ara Kristi.
That is what the church is made for.
Ohun tí ìjọ wà fún nìyẹn.
It's not a social gathering.
Kì í ṣe àpéjọpọ̀ àwọn ènìyàn kan ṣá.
It's not a club.
Kì í ṣe ilé ijó.
It's not a cooperative society.
Kì í ṣe ibi tí wọ́n ti ń yáni ní owó.
You can do all those things, but within the church.
O lè ṣe gbogbo. Ṣùgbọ́n láàárín ìjọ.
But when you are not member of the church and you are doing all those things,
Ṣùgbọ́n tí o bá ti ń ṣe ara ìjọ, tó o bá ń ṣe gbogbo nǹkan wọ̀nyí,
you have not got it.
O ò tí ì gbà á.
Praise the living Jesus.
Hallelujah.
In verse, immediately they receive,
Ní kété tí wọ́n rí gbà,
immediately they accept Jesus Christ.
Ní kété tí wọ́n gba Jésù.
If I ask you now, how many people have received Christ?
Tí n bá béèrè báyìí, Tí n bá béèrè pé àwọn mélòó ló ti gba Kristi báyìí,
All of us will raise up, merely all of us will raise up our hand.
Á fẹ́ jẹ́ gbogbo wa tán ni à á nawọ́ wa sókè.
But look at what the Bible says.
Ṣùgbọ́n ẹ wo ohun tí Bíbélì sọ.
People that gladly received the word,
Àwọn tí ó gba ọ̀rọ̀ náà tayọ̀tayọ̀.
the gospel that Peter preached to them.
Ní ìwàásù tí Pétérù wàásù sí wọn.
Jesus that Jesus Peter preached to them.
Jésù tí Pétérù fi lọ̀ wọ́n.
The death and resurrection of Jesus Christ that Jesus Christ, Peter preached to them.
Ikú àti àjíǹde Jésù tí Pétérù fi lọ̀ wọ́n.
That Jesus Christ is the only way
Wípé Jésù Kristi nìkan ní ọ̀nà
that you can escape this corrupt generation.
tí a lè fi kúrò ní ayé tí ó ti díbàjẹ́ yìí.
That you can escape the calamity and destruction that is coming to this world.
Tí a fi ní nípìn níbi àjálù àti àréjù inú ayé yìí.
Immediately, immediately they receive it gladly.
Ní kété, Ní kété tí wọ́n fi tayọ̀tayọ̀ gbà á.
They were baptized.
A bamutisi wọn.
Not only that one, they were added to the church.
Kì í ṣe ìyẹn nìkan. A tún fi wọ́n kún ìjọ.
They were added to the church.
A fi wọ́n kún ìjọ.
We are not talking about denomination now.
A sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà báyìí.
They were added to Christ.
A fi wọ́n kún ìjọ.
They entered the vehicle.
Wọ́n wọ inú ọkọ̀ náà.
They become protected.
Wọ́n ní ìdáàbòbò.
They become a family.
Wọ́n di ẹbí.
Praise the living Jesus. Apart from that, they enroll them to the school.
Lẹ́yìn ìyẹn, wọ́n fi wọ́n sí ilé ẹ̀kọ́.
They become learners.
Wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́.
They become students.
Wọ́n jẹ́ ọmọ ilé ìwé.
Which in the Bible parlance we call disciples.
Nínú bí tí a máa ń pè ní ọmọ ẹ̀yìn.
So you have many people in the church
A ní ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ
that they are not students, they are not disciples,
Wọn kì í ṣe akẹ́kọ̀ọ́, wọn kì í ṣe ọmọ lẹ́yìn.
they are not baptized, they are not part of the church.
Wọn ò tí ì ṣe baptist. Wọn kì í ṣe ara ìjọ.
In verse 42, and they continue steadfastly. That is the first thing they started doing.
Ohun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ń ṣe ni pé wọ́n dúró ṣinṣin.
Today,
Ní òní,
If you have accepted Jesus Christ as your Lord and Savior,
Tí o bá tẹ̀ tilẹ̀ ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, Ọlọ́run wá fẹ́ gbà ọ́ wọlé báyìí
the Lord want to enroll you now to become a disciple
láti jẹ́ ọmọlẹ́yìn
who will be studying the doctrine, the doctrine of the apostle.
tí yóò máa kọ́ ẹ̀kọ́ àwọn ọmọlẹ́yìn.
It is the duty of the ministers.
Ó jẹ́ ojúṣe ìránṣẹ́ Ọlọ́run.
Most of the things we are doing in the church, we are just doing organization.
Gbogbo nǹkan tí à ń ṣe nínú ìjọ lónìí, a kàn ń ṣe ìkójọpọ̀ ni.
Just to keep our so-called members.
Láti jẹ́ kí àwọn ará wa kí wọ́n dúró.
We don't teach them the doctrine.
A ò tiẹ̀ kọ́ wọn ní ẹ̀kọ́ yẹn gangan.
We don't prepare them for the kingdom.
A ò pèsè wọn sílẹ̀ fún ìjọba náà.
We don't allow them to enter into the vehicle.
A ò jẹ́ kí wọ́n wọnú ọkọ̀ náà.
They don't become part of Christ.
Wọn ò tiẹ̀ wá jẹ́ ara Jésù.
They just come to that place like a market.
Wọ́n kàn wá síbẹ̀ níbi ọjà.
Buying and selling is going on.
Wípé à títà rírà ń lọ o.
People come with their problem.
Àwọn èèyàn wá pẹ̀lú ìṣòro wọn.
In some places they beat them, they collect money from them.
Ní àwọn ọ̀pọ̀ ibòmíì, a rí i pé wọ́n lù wọ́n jìbìtì.
They were coming because of the one problem or the other.
Wọ́n ń wá nítorí ìṣòro kan tàbí òmíràn.
Even some places, not because of their problem, they have done it a social gathering
Kì í ní àwọn ibìkan gan. Kì í ṣe nítorí ìṣòro wọn, wọ́n kàn ká sí àpéjọpọ̀ ṣá.
where people just socialize, they move together and do everything.
Wípé àpéjọpọ̀ àwọn ènìyàn láti rìn papọ̀, láti ṣe papọ̀.
They are just keeping them.
Wọ́n kàn ń mú wọn síbẹ̀ ni.
They are just keeping them.
Wọ́n kàn ń mú wọn síbẹ̀ ni.
When you become part and parcel of Jesus Christ, part and parcel of the church, all things pass away.
Ǹjẹ́ o mọ̀ pé tó bá ti di ara àti ẹ̀jẹ̀ Jésù, tí o jẹ́ ara ìjọ, àwọn ohun àtijọ́ wọ́n ti kọjá lọ.
The way you behave before, the way you talk before, the way you do all other things before.
Bó o ṣe ń hùwà tẹ́lẹ̀, bó o ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, bó o ṣe ń ṣe gbogbo àwọn nǹkan mìíràn tẹ́lẹ̀.
Because it's another way of life.
Nítorí pé ó jẹ́ ọ̀nà ayé mìíràn.
It's another kingdom.
Ó jẹ́ ìjọba mìíràn.
It's another king.
Ó jẹ́ ọba mìíràn.
It's another way of life.
Ó jẹ́ ìgbé ayé mìíràn.
The old thing you do before,
Gbogbo ohun tí o ti ń ṣe tẹ́lẹ̀, o ò ṣe wọ́n mọ́.
you do them no more. That is why we can know that you are already member of the church.
Èrì ibi tí a ó ti mọ̀ ní pé o ti jẹ́ ará ìjọ náà.
They continue steadfastly in the apostle doctrine.
Wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́.
That was what they were doing.
Ohun tí wọ́n ń ṣe nìyẹn.
Praise the living Jesus.
Hallelujah.
I say, praise the living Jesus.
Hallelujah.
And fellowship And in the breaking of bread and in prayers.
Àti ní ìdàpọ̀. Ní bíbu àkàrà àti nínú àdúrà.
Amen.
Amen.
And fear came upon every soul, and many wonders and signs were done by the apostle.
Ẹ̀rù sì bà gbogbo ọkàn, iṣẹ́ ìyanu àti àmì púpọ̀ ní a ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe.
You know, the resultant effect is all these signs and miracles that were following.
Ǹjẹ́ Ǹjẹ́ ẹ mọ ohun tí ó wà níbẹ̀ ní pé àwọn nǹkan tí ó tẹ̀lé ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
But that is what we are pursuing now.
Ṣùgbọ́n ohun tí a wá ń lé ní báyìí.
We don't talk about the membership.
A ò tiẹ̀ wá sọ̀rọ̀ nípa ní ìdàpọ̀ mọ́.
We are not talking about membership of a denomination.
A ò tiẹ̀ wá sọ̀rọ̀ nípa ìdàpọ̀ àwọn ẹlẹ́yàmẹ̀yà mọ́.
So they give you card.
Ọ̀pọ̀lọpọ̀ wọn á fún wọn ní Wọ́n á fún wọn ní Wọ́n á fún wọn ní pé ó ti wà bẹ́ẹ̀.
They give you baptismal card. They give you confirmation card. Somebody that ever have not even confirmed.
Àwọn tí àti ẹ̀ tí fẹsẹ̀ wọn múlẹ̀.
Fornicator, adulterer, idol worshiper, a lot of dupers, and fighter, drunkards.
Àwọn alágbèrè, oníṣìná, àwọn bòrìṣà, olè, àwọn oníjà, àwọn tó jẹ́ pé oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe.
You are being confirmed to a denomination, to a church, not to the church of God.
Tá a bá ti fi ẹsẹ̀ rẹ múlẹ̀.
Wọ́n kàn fi ẹsẹ̀ múlẹ̀ sínú ìjọ ayé yìí, sínú denomination kan. O tó fi wọ́n fi díẹ̀ múlẹ̀ sí ìjọ ti ọ̀run, ti ìjọ ti Kristi.
You were not confirmed into the Christ.
You cannot admit sinner to this church.
O ò lè gba àwọn ẹlẹ́ṣẹ̀ sí inú ìjọ yìí.
The only point of it is salvation.
Ohun tí ó jẹ́ kókó níbẹ̀ ní ìgbàlà.
The only thing that is qualify you is salvation.
Ohun tí ó sọ ọ́ di ẹni àmúyẹ ní ìgbàlà.
And when you are saved, you are a saint.
Tí a bá sì ti gbà ọ́ là, o jẹ́ ẹni mímọ́.
Look at the error in some places.
Wo gbogbo àwọn àṣìṣe tí ó wà ní àwọn ibì kan.
They will say, after many years, maybe he have already served, he have become bishop, he have become so, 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 cardinal and everything. They say that he's now being promoted to the state of sainthood.
Tilẹ̀ àwọn ibì kan wà tó jẹ́ Àwọn ibì kan wà tó jẹ́ wípé wọ́n á ní lẹ́yìn ìgbà tó ti gba oríṣiríṣi oyè ti àpòstù, oríṣiríṣi oyè, pé a ti wá gbé e lọ sí ìpele ènìyàn mímọ́.
Where did you get it in the Bible?
Ibo la ti rírú ẹ̀ nínú Bíbélì?
All believers,
Gbogbo àwọn tó ti gbàgbọ́,
member of this church,
gbogbo àwọn ọmọ ìjọ yìí, Àwọn gbogbo wọn ni wọ́n jẹ́ ènìyàn mímọ́.
they are all saints. That's another name they call them.
Orúkọ mìíràn tí wọ́n ń pè wọ́n nìyẹn.
The saint in the church of Corinth, the saint in the church of Thessalonica, the saint in the church of Ephesus. That is what they call them in the Bible.
Ohun tí wọ́n pè wọ́n nínú Bíbélì, àwọn ènìyàn mímọ́ nínú ìjọ Kọ̀ríńtì, àwọn ènìyàn mímọ́ tí a ti rí lóríṣiríṣi.
There's no ceremony about it.
Kò sí ìwẹ̀yẹmẹ̀mú nípa rẹ̀.
You don't insult somebody as a saint.
Àti ẹ̀ kì í fi ènìyàn múlẹ̀ pé òun ni ènìyàn mímọ́.
Are you a member of the church
Ǹjẹ́ o jẹ́ ìkan nínú àwọn ará ìjọ náà
that can say all things are passed away?
tí ó lè sọ pé gbogbo ohun àtijọ́ ti kọjá lọ?
What I do before, I do no more.
Wípé gbogbo ohun tí mò ń ṣe tẹ́lẹ̀, mi ò ṣe wọ́n mọ́.
There's a great change in my life.
Wípé gbogbo nǹkan ti yí padà nínú ayé mi.
And everybody can see.
Tí gbogbo ènìyàn sì lè rí.
All the people around me can see it.
Wípé gbogbo àwọn ènìyàn tí ó wà ní àyíká àti agbègbè mi ló lè rí.
They can notice that something have already happened to this man.
Ó yẹ kí wọ́n mọ̀ wípé nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ayé ọkùnrin yìí.
Miracle is automatic if we follow.
Ẹ mọ̀ wípé iṣẹ́ ìyanu ó jẹ́ dandan yóò tẹ̀lé.
Praise the Lord Jesus.
Hallelujah.
Okay, look at what happened now.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ó ṣẹlẹ̀.
In verse 44 and 45, we are going to stop. Amen.
Amen.
How some people are still talking.
Mo rò pé àwọn kan ń sọ̀rọ̀.
44. And all that believe were together and had all things common, and sold their possession and goods and parted them to all men as every man had need. I want you to read it in Yoruba.
Gbogbo àwọn tí ó sì gbàgbọ́ wà ní ibì kan, wọ́n sì ní ohun gbogbo ṣọ̀kan, wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn, wọ́n sì ń pín wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ti ṣe aláìní.
Kì í ṣe wá fowó ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run ló kọ́kọ́ ń ṣáájú o.
Not that come and honour God with your substances that is the first.
Kì í ṣe wá fowó ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run ló kọ́kọ́ ń ṣáájú o.
It's not that come and honour God with your money is the first.
Tó o bá ti fi ara ẹ̀ fún Ọlọ́run,
If you don't give yourself to God,
Ọlọ́run ò béèrè owó ẹ̀.
God is not asking for your money.
If you are not member of the church,
Tí ò bá jẹ́ ará ìjọ náà,
God is not asking for your money.
Ọlọ́run ò béèrè owó rẹ.
Mi ò fẹ́ wà lára àwọn tó máa lù ẹ́ ní jìbìtì.
I don't want to be among those people that will be collecting money from you.
Ọlọ́run ò béèrè owó lọ́wọ́ kèfèrí.
God is not asking for money from a sinner.
Kò síbi tí a kọ sí nínú Bíbélì
It is not written in the Bible
wípé ìjọ Ọlọ́run
that Church of God, they went out
wọ́n lọ síta, wọ́n lọ ń béèrè owó lọ́wọ́ àwọn ará ìta.
to ask for money outside.
Àbí wọ́n ṣe lunch, wọ́n sọ pé àti àfá o àti babaláwo, ẹ máa mú owó yín bọ̀.
Or they are doing luncheon and they say the herbalist or the afa come with your money.
Wá fi owó ẹ bọ̀wọ̀ fún Ọlọ́run.
Come and honor God with your money.
Ọ̀wọ̀ wo ló fẹ́ fi bù fún Ọlọ́run?
What's that type of honor?
Ṣé Ọlọ́run tó tàbùkù ẹ̀?
It's the Lord that you tarnish the image.
Ṣé Ọlọ́run tí o ò gbà?
The God that you did not accept.
Torí ẹni tó bá ti kọ Jésù, ó kọ Ọlọ́run.
That you are forsaking Jesus and you forsake God.
Ṣé Ọlọ́run tó o kọ̀?
That God that you forsake.
Owó wo lo ní tó fẹ́ wá fún?
What is that money that you have that you want to give to him?
Kì í ṣe fífún, kì í ṣe owó ẹ̀kọ́ lọ́lọ́run kọ́kọ́ béèrè.
God is not asking for your money at first.
Tó o bá fi ayé ẹ̀ fún Jésù,
If you don't give your life to Jesus and accept him as your Lord and your Savior, What you give to him,
kó gbà á ní Olúwa tó olùgbàlà. Ohun tó o bá ń fún. Maybe the principle of giving shall be given unto you. Ó lè ṣẹlẹ̀.
Bóyá òfin wípé tí o bá fi fún ni a ó fi fún ọ yóò ṣẹlẹ̀.
Mi ò sẹ́ pé a ò lè reject tithe àbí a ò lè reject offering yẹn.
That is why we cannot reject your tithe or your offering.
But kò ní record ní ọ̀run o.
But it did not have any record in heaven.
Tó principle fífún ni a ó fi fún ẹni ayé gan, àwọn ayé ń lò ó tó dẹ̀ ń jẹ́ fún wọn.
The principle of giving and it shall be given unto you, they are using it and it does work for them.
Church, o ní láti wá sí church before you do that one.
You don't need to come to church before you kó tó ṣe yẹn.
But àwọn tí Ọlọ́run reckon pẹ̀lú, tí Ọlọ́run ní record wọn,
But those people, those ones that God recorded,
tó jẹ́ ọmọ tiẹ̀, tó ń béèrè nǹkan ní ọwọ́ rẹ̀.
that they are his children, that is asking something from them.
Ìbá Kò dé níní láti béèrè owó lọ́wọ́ wọn.
If he did not need to ask money from them,
Ọlọ́run ò nídìí láti béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni.
God did not need to ask from anybody for money.
Ẹni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, òun ló ní ẹni yẹn.
If you are children of God, He is the one that hold that person.
Òun ló ní gbogbo owó tó ní.
He owns everything that that person have.
Òun ló ní gbogbo ìní rẹ̀. Òun ló ní àkókò ẹ̀.
He owns all his times.
Òun ló ní ìgbà rẹ̀. So kò ṣẹlẹ̀ wá máa béèrè lọ́wọ́ ẹ̀.
He did not supposed to ask from such person.
Ẹ á rí mọ̀ yí pé àwọn tó ń ta nǹkan ìní wọn yìí,
You see that those people that sell their possession here,
kò sẹ́ni tó kàn án nípa fún wọn.
there is nobody that compulsory it for them.
Kò sẹ́ni tó mú wọn ní ipa.
They did not take them by force.
Wọn ṣẹ̀bẹ̀ sí preach pé òun láti mú ọrẹ wá.
They are not just preaching the offering for now.
Wọn wàásù sí wọn pé òun láti san ìdá mẹ́wàá.
They don't allow them that there's no compulsory it for them that they should come and pay their tithe.
Àwọn tẹ̀ ti wọ́n ti kọjá level ìdá mẹ́wàá.
They are past the level of paying tithe.
Wọ́n tẹ̀ ń san 100%.
They are paying 100%.
Wọ́n ta gbogbo nǹkan tó ní tí wọ́n mú wá sí ọ̀dọ̀ Ọlọ́run.
They do sell everything they have and bring it to God.
Báwo ni a ṣe mọ̀?
How do we know?
Ananaya àti Sàfírà.
Ananias and Sapphira.
Wọ́n ní part eléyìí tí wọ́n pín síbi méjì, àmọ́ iye tí wọ́n pín, percentage tí wọ́n mú wá síwájú Ọlọ́run.
We don't know the percentage they brought to God.
Wọ́n lè sọ pé gbogbo ẹ̀ ni wọ́n mú wá.
And they said they brought everything.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá nìyẹn o.
That is the sin they committed.
Mo ní ẹ̀ṣẹ̀ tí wọ́n dá nìyẹn o.
That is the sin they committed.
Bó tó o bá ṣe ọmọ Ọlọ́run, ìgbà ẹni pásítọ̀ wa máa sọ pé fi ire la ó fi ire, èyí tẹ́ ò sọ ìdá mẹ́wàá, èyí tẹ́ gbogbo ìyẹn kò necessary.
But if you are not child of God, The all that one is not necessary.
Wọn kì í bẹ ọmọ Ọlọ́run láti fún Ọlọ́run ní nǹkan.
They didn't beg children of God to give God something.
Torí Ọlọ́run ló ní òun gan fúnra àti gbogbo nǹkan tó ní.
Because it's God that owns everything that He have.
Ohun tó jẹ mí lókun ni wípé iye àwọn ènìyàn wo ló lè wọnú ọkọ̀ yìí?
What I want is that how many people will enter this vehicle?
Iye àwọn ènìyàn wo ni mo lè wàásù tí kò wọnú ọkọ̀ yìí?
How many people will I preach to enter this vehicle?
Gbogbo àwọn tí ò bá wọnú ọkọ̀ yìí,
Anybody that did not enter the vehicle,
ohunkóhun kó má ṣaláì máa ṣe.
anything that he must be doing, maybe in the church, maybe outside the church, what God will be doing.
Bóyá nínú ìjọ ni, bóyá outside the church ni, kí lọ́lọ́run á máa ṣe o? Mo fẹ́ kó o gbójú sókè kó wò mí, kí lọ́lọ́run á máa ṣe o?
I want you to look at me.
Á máa mírí.
He will be shaking his head.
Á máa mírí.
He will be shaking his head.
Á máa mírí.
He will be shaking his head.
Mo ní á máa mírí.
He will be shaking his head.
Kí tó drop mic, kí tó ṣe tán.
Before I drop the mic,
Á máa káàánú ẹnìyẹn.
he will have mercy of that person. He will be pity that person.
Ó lè build a whole camp fún Ọlọ́run.
He may build a whole camp for God.
Ó lè máa san gbogbo salary àwọn òṣìṣẹ́.
He may be paying all the salaries of the worker.
Ó lè kọ́ mansion fún ìránṣẹ́ Ọlọ́run.
He may build mansion for the prophet of God.
Ó lè kọ́ the biggest auditorium fún Ọlọ́run.
He may build the biggest auditorium for God.
Ó lè jẹ́ pé òun ló ní anointing jù, tó ní gbogbo ẹ̀ jù.
He may be the one that have the highest anointing.
Ó lè jẹ́ pé òun ló ní ìtara jù. Ó lè ní gift.
He may have all the gifts.
Ó lè ní everything.
He may have everything.
Bó bá ṣe ń ṣe yẹn, Ọlọ́run á máa ṣe kí ni o?
As he was doing that, God will be doing what?
Á máa mírí.
He will be shaking his head.
Á máa káàánú ẹ̀.
He will have pity on him.
Àwọn pásọ̀ á máa praise ẹ̀.
And pastor will be praising him.
Trailer ló fi ń gbóúnjẹ wá nígbà tá a bá fẹ́ ṣe convention.
He used to bring food with trailer when we are having our convention.
Bó ṣe ń kó àwọn màlúù wa náà ló ń kó àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, ló ń kó àwọn turkey wá.
That is how he usually bring cows and turkeys.
Ó máa fowó ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run o.
And he used his money to honor God.
Ọlọ́run á máa mírí.
And God will be shaking his head.
Á máa káàánú ẹ̀.
He will be pitying him.
Á máa káàánú ẹ̀. Á máa káàánú ẹ̀.
He will be pitying him.
Ẹni tó fẹ́ parun.
He said, that person that wants to perish.
Èyí tó jẹ́ pé ọjọ́ ẹ̀sìn, ọjọ́ ẹlẹ́yà ẹ̀ ń bọ̀.
A person that one day is coming for him that will disgrace him.
Ìjọ á máa fún lóyè.
And the church will be giving him many offices.
Wọ́n á máa promote ẹ̀.
They will be promoting him.
Á ní access sí G.O anytime ló lè kalẹ̀.
He will have access to G.O anytime. He can come anytime.
Tí G.O bá jókòó bẹ́ẹ̀ òun náà jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀.
G.O sit, he will be seated beside him.
Inú àwọn èèyàn á máa dùn.
And people will be happy because he honor God with his substances.
Ó ń fowó bọ̀wọ̀ fún Ọlọ́run. Fún ìní ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. Wọ́n sọ pé kó fi ayé ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run.
They did not tell him to honor God with his life.
Wọ́n sọ pé kó fi ọkàn ẹ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. Ẹni tí ó bá tó bá ti kọ Jésù ní Olúwa tó ó kò bọ̀wọ̀ fún Ọlọ́run kankan.
Anybody that forsake Christ as his Lord and Savior did not honor God at all.
Ọ̀run á máa mírí.
And heaven will be shaking.
Ọ̀run á máa ṣọ̀fọ̀ lórí ẹ̀.
Heaven will be mourned over him.
Síbẹ̀ ní ṣe máa panu náà lélẹ́yìí?
This is how this person will perish.
Ó dàbí story tí bọ́dà mi tó sọ fún, kì í ṣe story ó ṣẹlẹ̀ sí wọn ni o.
That is what happened to him.
Wọ́n ní wọ́n wà ní bus stop kan ní Agége.
He was in bus stop, one bus stop in Agege.
Àwọn èrò pọ̀ ń bẹ̀.
And there are many passengers there.
Ìgbà tó yá, àwọn kan ní mọ́tò wọn lọ.
And many suckers and they go.
Ó wá kó àwọn mẹ́ta ń bẹ̀.
And now remain three person there.
Ẹnìyẹn kàn déédéé wá bíi thug.
That person come like a thug, like a conductor.
Agbèrò. Oya, kúrò níbí.
He said, "Leave here.
Ẹ parẹ́. Ẹ parẹ́.
Leave here. Leave here.
Ẹ parẹ́.
Disappear."
Wọ́n ṣàbẹ̀ sí wo pé kí ló ṣẹlẹ̀.
They now begin to look at him that what is going on.
Àwọn kúrò ń bẹ̀.
After leaving there, one woman left there.
Obìnrin kan kúrò ń bẹ̀. Bí kan ṣe ẹ, ó wá kó ẹyọ ẹnìkan.
It now remain one person.
Bó ṣe bẹ̀ sí argue pẹ̀lú ẹnìyẹn.
That is why I begin to argue with him.
Ṣé bí public place níbí? Kí ló wá ṣe tó wá ṣe?
He said, "This is a public place. What are you doing here?"
Ìgbà tó kàn wọ́n, ó kàn mírí bẹ́lẹ̀.
He just shake his head.
Ó kàn lọ sí the other side.
He just went to the other side.
Kó tó dé the other side, trailer kan dẹ̀ ń bọ̀.
Before he gets to the other side, a trailer was coming and he come to where he was standing.
Ó dẹ̀ yà ní ọ̀dọ̀ ẹ̀. Ó lọ.
He killed the person.
Ojú wọn ló ṣe ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá kì í, I'm not telling story.
It happened in our father presence. It's not telling story.
So, bó ṣe rí bí ẹni tá à ń fi Jésù lọ, ọ̀run á máa ẹni
Likewise, the person we are begging to accept Jesus.
Jẹun ó kàn lè pé.
You see that he just shake his head.
Tó bá dẹ̀ wo ẹnìyẹn, ò ní rí mọ́.
And if you look at that person, you will see him no more.
Áńgẹ́lì ni.
He's a angel.
Ọlọ́run ló rán sí.
It's the Lord that sent him.
Ó lè rò ó lè rò pé wèrè ni.
And many people that saw him as a mad person.
Ẹ kúrò ń bí, ẹ kúrò ń bí, ẹ kúrò ń bí.
Leave there, leave there, leave there.
Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ́tò ló fẹ́ park síbẹ̀?
What is going on?
Kí ló ṣẹlẹ̀? Àwọn méjì ẹnìyẹn náà sọ yàrá, ah, mi ò lè kúrò ń bí.
Two left there. And the remaining one person is arguing that I can't live here.
Ìwọ lọ́mọ kẹ́tọ́ lè gbé fún Ọlọ́run.
You know what you can give to God.
Tó o bá ti gbáyé ẹ fún, you are Ọ̀run á máa bíbélì á dẹ̀ máa ṣá.
If you don't give that your life to God, heaven will just be shaking his head over you.
Á máa kẹ́dùn ẹ. Ṣùgbọ́n o pé ìjọ o, o pé àlùfáà o, o pé bíṣọ̀bù o, O pé G.O.
Maybe you honor God, you carry the GO,
ṣùgbọ́n o pé Ọlọ́run.
but
Á máa ṣàánú ẹ.
God will pity you.
Á máa ṣàánú ẹ.
God will just be pitying you.
Àmì ló la fẹ́ enlist orúkọ wa tá a fẹ́ kó orúkọ wa sílẹ̀.
How many of us want to enlist our name?
Báwo la ṣe mọ̀ nípa ẹ̀kọ́?
How do we know about the doctrine?
Nípa ẹ̀kọ́.
About the doctrine.
Wọ́n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́stólì.
They proceed in apostolic teaching.
They don't come to church occasionally. They don't come to church on Sunday alone.
Wọn ò tiẹ̀ lọ sí ìjọ ní ìjọ ìsinmi nìkan.
They don't Some people did not come to church now because of rain.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ò wá sínú ìjọ lónìí nítorí òjò.
But disciples, ọmọlẹ́yìn, wọ́n ti sign, wọ́n ti gba Jésù ní Olúwa tó Olùgbàlà.
They have signed. They have accepted Jesus Christ as their Lord and their Savior.
Bí iná ń jó, bí òjò ń rọ̀, wọ́n á wà ní ibẹ̀.
Come the rain or shine, they will be there.
Àwọn tó máa wá sí Bible study.
Those people that usually come to Bible study.
We want to know people now.
A fẹ́ mọ àwọn ènìyàn báyìí.
Are you going to be part of the disciples? One of the disciples.
Ṣé o fẹ́ di ìkan lára àwọn ọmọlẹ́yìn?
Ṣé o fẹ́ jẹ́ ọmọlẹ́yìn tá a máa kẹ́ ẹ̀kọ́? Iṣẹ́ tá a fún pásítọ̀ nìyẹn o.
That is the word that has been given to pastor.
Iṣẹ́ tá a fún gbogbo minister of God nìyẹn o.
That is the word that has been given to all ministers.
Ephesians 4, kátó ṣe tán, Ephesians 4. Ìjọ sáré bá mi kà á níbẹ̀ yẹn, 12 and 13. Anything you do outside that one, àìmọye iṣẹ́ tó jẹ́ kọ́kọ́ máa jóná ṣáá ni. Gbogbo àwọn iṣẹ́ tá à ń gbé lárugẹ, tá à ń ṣe, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀ o. But tó bá ti ṣe outside the mandate of God, you are just wasting your time. Iye àwọn tó gbà wọlé, ṣé o máa wọlé? Ọkọ̀ Nóà làwọn yẹn wọ̀. Are you going to Ephesians 4:12 and 13? Ephesians 4:12 and 13.
Fún àṣepé àwọn ènìyàn mímọ́.
Read it quickly. Ìdí wo ni o fi da pastor, tó fi da apostle, tó fi da teacher?
What is the reason you are a pastor or a apostle?
Fún àṣepé àwọn ènìyàn mímọ́. Àwọn náà pẹ̀lú ènìyàn mímọ́.
Who are the saints?
Ṣé ẹni tó ti ṣe pope náà pẹ̀lú ènìyàn mímọ́?
Is he a pope?
Members of the church.
Àwọn ará ìjọ.
Àwọn tó ti gba Jésù, tó jẹ́ pé they are part of the body of Christ, àwọn ní ènìyàn mímọ́.
Those that are part of Jesus, they are the saints. Fún iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ ìránṣẹ́.
Fún ìmúdàgbà ara Kristi.
Ìmúdìgbà ara Kristi, yes.
Títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́.
Ìṣọ̀kan ìgbàgbọ́. Ibi tí ẹ̀kọ́ ti wà nìyẹn o.
That is where doctrine is.
Training.
Training.
Ẹ̀kọ́.
School ní church.
Ìjọ jẹ́ ilé ẹ̀kọ́.
Immediately tó bá ti gba Jésù ní Olúwa tó gbà, ó ti wọ college.
Immediately you accept Jesus as your Lord and Savior, you have been admitted to a college.
O ní ministry automatically.
You have a automatic ministry.
Oníṣẹ́ ìránṣẹ́ automatically. Ṣùgbọ́n wọ́n láti kọ́ ẹ nínú ilé ẹ̀kọ́ yẹn.
But they must taught you in that school.
Ẹ ká dìde dó lórí ẹsẹ̀ wa.
Let's stand to our feet.
O fẹ́ kọ́run máa mi orí lórí ẹ gbogbo nǹkan tó bá ń ṣe nínú ìjọ.
Do you want heaven to shake his head upon you?
Ọ̀run á kà máa mi rí ni, Ọlọ́run á kà máa mi rí ni.
God will just be shaking his head.
Wọ́n á máa káàánú ẹ.
He will have pity on you.
Àwọn ọmọ ìjọ á máa yìn ẹ́.
And the church will be praising you.
As a pastor.
Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn.
Ó lè jẹ́ pé o mọ iṣẹ́ ìránṣẹ́ ṣe àti everything. Á máa yìn ẹ́.
Maybe you know how to do your work, they will be praising you.
Ṣùgbọ́n ọ̀run á máa ṣọ̀fọ̀ lórí ẹ.
But heaven will be more upon you.
Bó ṣe wà mí báyìí o.
As you are here now.
Kí lọ̀run ṣe lórí ẹ?
What is heaven doing upon you?
Ṣé wọ́n mi rí?
Is he shaking his head?
Ẹ wọ́n ní tí mọ́tò fẹ́ wá pátá sọ pé kúrò ní bus stop yìí tí ò kúrò ń bẹ̀.
Look at that person that can't want to hit and they ask him to leave there, but he did not.
Bus stop ẹ̀ṣẹ̀ tó wà, wọ́n ní kó kúrò ń bẹ̀.
That bus stop of sin you had, they ask you to leave there.
Tírélà dẹ̀ ń bọ̀.
And a trailer is coming.
Kúrò ní bus stop ẹ̀ṣẹ̀ tó wà.
Leave that bus stop of sin that you are.
Kúrò ní bus stop ẹ̀ṣẹ̀ tó wà.
Leave that bus stop of sin that you are.
Di ojú ẹ.
Close your eyes.
If you are a member of this church,
Tí o bá jẹ́ ọmọ ìjọ yìí,
on Tuesday,
ní ọjọ́ Tuesday,
we are going to do, I want to know those people that want to be a disciple.
Mo fẹ́ mọ Mo fẹ́ mọ àwọn tó fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn.
They want to be disciples. I will be teaching you.
Màá máa kọ́ yín.
I will be teaching you.
Màá máa kọ́ yín.
If you come, if you start this Tuesday,
Tí o bá wá ní ọjọ́ Tuesday tí ó ń bọ̀ yìí, yóò bẹ̀rẹ̀.
it will start. You even start now.
Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí.
You can enroll now.
O lè wá fi orúkọ rẹ sílẹ̀ báyìí.
I want to be a disciple.
Mo fẹ́ jẹ́ ọmọ lẹ́yìn.
I just want to be attending church ordinarily like that.
Mi ò fẹ́ kàn máa lọ sí ìjọ ṣá.
No.
Rárá.
Ọlọ́run ò sọ wípé ká lọ wá ọmọ yìí. Ó ní go and make disciples of the whole nations.
Ọlọ́run sọ pé kí a lọ wá ọmọ lẹ́yìn ní gbogbo àgbáyé.
Tó o bá ti ń ṣe ọmọ lẹ́yìn, ó kì í ṣara àwọn tí Jésù ń fẹ́ o.
If you are not a disciple, you are not among of those people that Jesus wants.
Ẹ yẹ ká di ojú wa.
Let's close our eyes.
I want you to make your own decision.
Mo fẹ́ kó o ṣe ìpinnu rẹ báyìí.
I want you to make your own decision.
Mo fẹ́ kó o pinnu báyìí.
Open your mouth.
La ẹnu rẹ.
If you don't open your mouth, you can pray and be sweaty. Láì lanu gan, o lè máa gbàdúrà kó máa làágùn. Ó kẹ́ jẹ́ kí mo wá ká ké porúkọ Jésù lẹ́ẹ̀kan kó ní ká kó wá gbàdúrà.
Let's call the name of Jesus once.
So àwọn gbàdúrà lè àti ṣetán nìyẹn.
And pray.
Then we take our tithe and offering.
That's true.
Mo fẹ́ ká kọ́kọ́ ké porúkọ Jésù lẹ́ẹ̀kan papọ̀.
A sì gba ọrẹ wa. Let's shout the name of Jesus once.
Ṣé Ọlọ́run mi orí sí ẹ níbi tó wà yẹn?
Is the Lord shaking his head upon you?
Ṣé bus stop ẹ̀ṣẹ̀ ló wà?
Are you in the bus stop of sin?
Wọ́n dẹ̀ wí wíwí ò gbọ́.
They are saying and you did not hear.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ò gbà.
They are talking to you and did not listen.
Mọ́tò apanirun dẹ̀ ń bọ̀ o.
And that trailer that will kill is coming.
Ìkún omi dẹ̀ ń bọ̀ o.
And the flood is coming.
Iná dẹ̀ ń bọ̀ láti wá pa ayé rẹ o.
And fire is coming to destroy the world.
Ọkọ̀ kan tá a gbé kalẹ̀ Ó ní ìjọ tí a pè ní ara Kristi.
And only one vehicle that was put down is church. Is church that we call the body of Christ.
Ó yá ké porúkọ Jésù, ó yá jẹ́ gbàdúrà.
Call the name of Jesus and pray.
Ìwọ ló máa pinnu o. Mi ò fẹ́ ṣègbé.
I don't want to perish.
Ìwọ ló máa pinnu.
You are the one that will determine.
Mi ò fẹ́ ṣègbé.
I don't want to perish.
Ìwọ ló máa pinnu.
You are the one that will determine.
Mi ò fẹ́ ṣègbé.
I don't want to perish.
A máa enlist orúkọ wa ní ọjọ́ Tuesday yẹn.
We are going to enlist our name on Tuesday.
Orúkọ ẹ sílẹ̀ náà, kò sí ìyàn tó ṣe.
You can put your name down now. There is nothing in it.
Mo fẹ́ bá Ọlọ́run
I want to walk with God.
Mọ́tò yìí.
I want to enter this vehicle.
Mo fẹ́ jẹ́ ara Kristi.
I want to be part of the body of Christ.
Nígbà tí di ara Kristi, gbogbo iṣẹ́ ẹ̀sìn ló máa jẹ́ ìtẹ́wọ́gbà.
When you are part of that body, all your service will be acceptable.
Gbogbo ohun tó bá ń ṣe ló máa jẹ́ ìtẹ́wọ́gbà.
Everything that you are doing will be acceptable.
Ọlọ́run á dùn, inú Ọlọ́run á dùn sí ẹ.
And the Lord will be pleased with you.
Á dùn sí owó rẹ.
And the Lord will accept your and all the time you are spending for God.
Á dùn sí àkókò tó ń lò fún Ọlọ́run. Á dùn sí talent tó ń lò fún Ọlọ́run.
And the talent that you are using for Him.
Á dùn á dùn fún ẹ̀bùn tó ń lò fún Ọlọ́run.
He will be pleased.
Pleased with your gift.
Gbogbo ohun tó bá wá ń ṣe.
Everything that you are doing, all your service, everything.
Gbogbo iṣẹ́ ẹ̀sìn rẹ. Gbogbo ẹ̀ lájẹ́ òórùn dídùn sí Ọlọ́run.
It will be a sweet sacrifice to God.
Ọlọ́run á dẹ̀ máa bùkún fún ẹ.
And the Lord blessing you.
Bọ̀ tó bá ti ń ṣe yẹn tó sí lára Kristi,
And if you are doing all this and you are not in the body of Christ, heaven will just be shaking his head.
ọ̀run á kàn máa mírí ṣáá ni. Máa káàánú ẹ.
And they will just have pity on you.
Wọ́n tó bá ní ìpinnu, mo fẹ́ gbàdúrà fún ẹ.
That you have determined, I want to pray with you.
Make up, wàá make up mind ẹ báyìí o.
Make up your mind now.
Mi ò fẹ́ báyé yìí lọ.
I don't want to go with this world.
Mi ò fẹ́ báyé yìí lọ.
I don't want to go with this world.
Mo fẹ́ wọkọ̀ ìgbàlà yìí.
I want to enter the vehicle of salvation.
Mo fẹ́ wà lára Kristi.
I want to be part of body.
Mo fẹ́ wà lára Kristi.
Christ's body. I want to be part of his body.
Mo fẹ́ wà lára Kristi.
I want to be part of the body of Christ.
Gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bó gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè.
Raise up your right hand.
Ìpinnu ẹ̀, kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́. Ó yẹ pé wọ́n sọ̀kò ń sọ pé èmi ló sọ ọ́, èmi ló pinnu bẹ́ẹ̀.
As you are raising up your hand, you say, "I'm the one that said."
Mo ní ìpinnu ẹ̀, mo ní kọ́lọ́run ó ràn ẹ́ lọ́wọ́.
Amen.
Nígbà tí ìparun bá dé,
When destruction comes,
ò ní sí láyé ìgbà yẹn mọ́.
you will not be in this world.
Wàá ti ní ìgbàsókè o. Mo ní wàá ti ní ìgbàsókè o. Aṣòdì Kristi kò ní bá ẹ ní ayé yìí o.
Antichrist will not meet you on this world.
Mo ní kò ní bá ẹ ní ayé yìí o.
He will not meet you in this world.
Nígbà tí Jésù bá fara ní àwọsánmọ̀,
When Jesus appears on the sky,
gbogbo àwọn tó ti kú nínú Kristi, wọn sí ní ipò òkú o.
all those people that have They are not in the but those that are not in Christ, they are in the grave.
But àwọn tí ò sí nínú Kristi, ipò òkú ni wọ́n wà o. Káàtẹ̀ wá gbà yí pé ó pẹ́ kí Jésù tó dé, ó wá dàgbà, ó darí pé ó Nígbà tí Jésù bá dé, kò ní bá ẹ nípò òkú.
Maybe it's still before Jesus comes. When Jesus comes, he will not meet you in the grave.
Adúpẹ́ nítorí pé ó ti rí bẹ́ẹ̀.